Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ tuntun.
Our morning prayer for the new week.
Ọlọ́run wa gbé ọ ga láàárọ̀ yìí fún àánú tá a rí gbà láti wà láyé àti láti wà láàyè.
Lord, we exalt you this morning for your mercy we have received to be alive and to be in sound health.
Ògo ni fún orúkọ rẹ.
All glory to your name.
Bí a ti dénú pàdé àdúrà yìí, à ń gbàdúrà pé kí Ọlọ́run ó darapọ̀ mọ́ wa.
As we have come in this prayer, we are praying that you, God, should join us.
Lórúkọ Jésù, Olúwa ṣe bẹ́ẹ̀.
Lord, in your name do so.
Ohun gbogbo tá a bá bá ọ sọ láàárọ̀ yìí, Olúwa fàánú ṣe é.
Everything we be telling you this morning, Lord, do it by mercy.
Ògo ni forúkọ rẹ.
All glory to your name.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name, our Lord.
Àmín. Àmín ní orúkọ Jésù.
Ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ á lọ yin ọba àwọn ọba.
Before we proceed further, let's praise the Kings of Kings.
Wíwá tí mo wà láàyè, agbára mi kọ́. Wíwá tí mo wà láàyè, ògo ni forúkọ rẹ̀.
Wíwá tí mo wà láàyè, agbára mi kọ́. Wíwá tí mo wà láàyè, ògo ni forúkọ rẹ̀.
Ah, wíwá tí mo wà láàyè, agbára mi kọ́. Wíwá tí mo wà láàyè, ògo ni forúkọ rẹ̀.
Wíwá tí mo wà láàyè, agbára mi kọ́. Wíwá tí mo wà láàyè, ògo ni forúkọ rẹ̀.
Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ sì níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ sì níyì tó, Olúwa.
Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ ti níyì tó.
Olúwa.
Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ ti níyì tó.
Kò sálágbára mọ́ o, àfiwọ́. Kò sálágbára mọ́ o, àfiwọ́. Ta ló lágbára?
Jésù ló lágbára àtògo.
Lórí ayé wa o.
Jésù ló lágbára, ọba títí láé.
Ta ló lágbára?
Jésù ló lágbára àtògo.
Agbára ìtúsílẹ̀.
Jésù ló lágbára, ọba títí láé.
Ta ló lágbára?
Jésù ló lágbára àtògo.
Agbára ìdáǹdè.
Jésù ló lágbára, ọba títí láé.
Ta ló lágbára?
Jésù ló lágbára àtògo.
Ta ló lágbára o?
Jésù ló lágbára, ọba títí láé.
Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé.
Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé.
Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé.
Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé.
Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé.
Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé.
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 Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà.
Mo dúpẹ́ pé mo rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé.
Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé.
Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
Àmín.
May our thanks be received.
À ń gbàdúrà látinú ìwé Sefanáyà
We are praying from the book of Zephaniah, chapter 3,
orí 3, ẹsẹ̀ 15 àti 16 rẹ̀.
verse 15 to 16.
Èyí tó kà báyìí pé Olúwa ti mú ìdájọ́ rẹ̀ wọ́n nì kúrò.
Who read thus? The Lord has taken away their judgment.
Ó ti ti ọ̀tá rẹ̀ jáde.
He has cast out their enemy, the King of Israel, even the Lord in the midst.
Ọba Ísírẹ́lì, àní Olúwa ń bẹ láàárín rẹ̀. Ìwọ kì yóò sì rí ibi mọ́.
Thou shalt not see evil anymore.
Ìwọ kì yóò sì rí ibi mọ́.
Thou shalt not see evil anymore.
Mo sọ tẹ́lẹ̀ sí ayé nítorí àmì ṣe láàárọ̀ yìí.
I prophesy into your life.
Ìwọ kì yóò sì rí ibi mọ́.
You will not see evil anymore.
Ẹsẹ̀ 16.
This is 16 verse.
Ó ní ní ọjọ́ náà, a ó wí fún Jerúsálẹ́mù pé, ìwọ má bẹ̀rù, àti fún Síónì pé, má jẹ́ kí ọwọ́ rẹ kí ó dẹ̀.
In that day, he shall say to Jerusalem, Fear not, and to Zion, let not their hand be slack.
Àti fún Síónì pé, má jẹ́ kí ọwọ́ rẹ kí ó dẹ̀.
And to Zion, let not their hands be slack.
Láàárọ̀ yìí, àkọlé àdúrà wa òun náà ni má jẹ́ kí ọwọ́ rẹ kí ó dẹ̀.
This morning, the title of our prayer, it is what? Let not their hands be slack.
Má jẹ́ kí ọwọ́ rẹ kí ó dẹ̀.
Let not their hands be slack.
Ará nínú Olúwa, ọ̀rọ̀ Olúwa tá a rán sí ọ láàárọ̀ yìí rèé.
My brethren in the Lord, this is the word of the Lord for you this morning.
Bóyá láàárọ̀ yìí, o jí pẹ̀lú ìrẹ̀wẹ̀sì ọkàn, o ti ń la àwọn ogun kan kọjá, o ti ń gbàdúrà, ó dàbẹ́ ní pọ́lọ́run ò gbọ́.
Whether this morning you have wake up with sorrow, you've been passing through battles, you've been praying, it's as if God is silent.
Kì í ṣe pé kò gbọ́, ó máa dáhùn àdúrà yẹn, ó ń ṣe é lọ́wọ́lọ́wọ́ ni.
It's not as if God is silent. He will answer your prayer. He is doing it proceeding.
Ọ̀rọ̀ Ọlọ́run sọ, ó ní ọwọ́ Olúwa kò kúrú láti gbani, bẹ́ẹ̀ ni etí rẹ̀ kò ní tí kì yóò fi gbọ́ àròyé wa.
The word of the Lord said, the hand of the Lord is not short. Neither his head is deaf.
Ọ̀rọ̀ Ọlọ́run ni, ọ̀rọ̀ ìyè sí ní pẹ̀lú.
That is the word of the Lord. It is the word of faith.
Má jẹ́ kó sú ọ, má jẹ́ kí ọwọ́ rẹ kí ó dẹ̀.
Please don't be tired. Please don't let the hand be slack.
Ìyẹn ni pé má jẹ́ kí àdúrà ó sú ọ.
Please don't be tired of prayer.
Bóyá o ti ń wojú Ọlọ́run fún ọmọ látìgbà tó ti gbéyàwó, àwọn ẹlẹgbẹ́ rẹ tẹ́ jọ gbéyàwó, wọ́n ti ní ọmọ méjì mẹ́ta, o ti wá ń rẹ̀ ọ́, o ti ẹ̀ gbàdúrà mọ́.
Whether you have been looking for the fruit of womb ever since you got married, all your mates you married together, they've given birth to a series of babies. Now you are getting tired. You are not even praying.
Arán mi sí ọ láàárọ̀ yìí ni, má jẹ́ kí ọwọ́ rẹ kí ó dẹ̀, má jẹ́ kó sú ọ.
I was sent to you this morning. Please don't be tired. Please don't be tired.
Rántí Hánà, ọ̀pọ̀lọpọ̀ ọdún ló ti ń wojú Ọlọ́run fún ọmọ, ṣùgbọ́n ní Ṣílò lọ́jọ́ náà, ó bá ọba àwọn ọba pàdé, ọ̀rọ̀ sì jáde sí ayé rẹ̀ pé a mú ìbéèrè rẹ̀ ṣẹ.
Remember Anna. So many years Anna have been looking for babies. On that particular day, he met with the kings of kings. And words came into his life that your requests have been answered.
Ìwọ náà láàárọ̀ yìí, má jẹ́ kí ọwọ́ rẹ kí ó dẹ̀.
You too this morning, do not let the hands be slack.
Múra lẹ́ẹ̀kan sí i, gbàdúrà yìí lẹ́ẹ̀kan sí i, Ọlọ́run máa ṣe é.
Be prepared. Pray once more, and God will do it.
Ṣé ìyàwó ni wọ́n ń retí lọ́wọ́ Ọlọ́run?
Are you expecting to get married?
Àbí ọkọ ló ti ń béèrè tó tiẹ̀ tí ì rí ẹni tó máa fẹ́ ọ?
Are you expecting to get married? You've not seen anyone to get married.
Má sọ ìrètí nù.
Please don't lose the expectation.
Ọba àwọn ọba wà lójú iṣẹ́.
The kings of kings is doing it.
Má jẹ́ kí ọwọ́ rẹ kí ó dẹ̀.
Please do not let the hand be slack.
Gbàdúrà lẹ́ẹ̀kan sí i, gbà á lẹ́ẹ̀kan sí i.
I pray for you once more. Pray again.
Mo ń gbàdúrà fún ọ.
I am praying for you.
Ọlọ́run tó ń dáwọn ènìyàn lóhùn lákòókò yìí, ó máa dá ìwọ náà lóhùn.
God who answer people in this hour, He will answer you.
Gbọ́ abiyamọ yìí, màmá àti bàbá yìí, ṣé ọmọ ni wọ́n fi ń dààmú wọn?
Mother, hear me. These parents, hear me. Are they torment you with your children?
O ti wá ń sọ ìrètí nù lórí àwọn ọmọ yìí.
And you've lost the expectation over your children.
O tiẹ̀ gbàdúrà lórí wọn mọ́.
You are not even praying again.
Òní tó bá ti ṣẹlẹ̀ sí wọn náà ni.
So whatever that happened to them, that is not the word of the Lord for them.
Ìlérí Ọlọ́run fún ọkọ nìyẹn o. Ìlérí Ọlọ́run fún àwọn ọmọ rẹ.
The expectation of God for your children,
Bí a ti sọ nínú ìwé Isaiah 54 verse 13, ó ní àwọn ọmọ wa, ó ní a ó kọ́ wọn láti ọ̀dọ̀ Olúwa wá, àlàáfíà wọn yóò sì pọ̀.
as he said in the book of Isaiah, he said, our children, he said, we train them on the way of the Lord. He said that peace will be abundant.
Ó tiẹ̀ sọ nínú ìwé Isaiah níbì kan, ó ní àwọn ọmọ wa wà fún àmì àti fún iṣẹ́ ìyanu ní Ísírẹ́lì.
He said in his book, in the book of Isaiah, he said, our children are for sign and for wonder in Israel.
Tó bá rí bẹ́ẹ̀, má sọ ìrètí nù lórí àwọn ọmọ yẹn.
So if it is so, don't lose expectation.
Má jẹ́ kí ọwọ́ rẹ kí ó dẹ̀.
Please don't let the hand be slack.
Túbọ̀ máa gbàdúrà yìí.
Pray.
Èsì ń bọ̀ wá lórúkọ Olúwa lórí àwọn ọmọ yìí.
As the result is coming. In the name of the Lord, over your children, you will not do in vain.
O ò ní ṣe lásán. O ò ṣàmì, mo ní o ò ní ṣe lásán.
You will not labor in vain.
A rán mi sí ọ láàárọ̀ yìí.
I am sent to you this morning.
Ṣé ìwọ ti pàdé àwọn èké wòlíì nínú ayé?
Have you met with false prophets?
Àwọn onídán.
Those false prophets.
Má gbàgbé pé Ọlọ́run wa kì í ṣe onídán.
Our God is not a God of magicians.
Wọ́n ti ṣe bìrìbìrì fún ọ.
They've done all sorts to you.
Wọn náà fẹ́ ṣiṣẹ́ fún ọ.
They said they want to prepare for you.
Kó wá ṣe ìràpadà.
They said you should come and do redeem.
Ọmọ márùn ló ní.
That you have 5 children.
Wọ́n ní come for redemption.
Say, wá fún ìràpadà.
Ẹ máa bọ̀.
Come.
Ọmọ márùn tó níyẹn.
Those are five children.
Lórí ẹnìkan 50,000.
On each head, you have to pay 50,000.
Ìwọ náà wá lọ kó 250 lẹ̀.
And you went to go and drop 250.
Ó yẹ ká bá wọ gan náà wí.
We ought to be prepared to advise you.
Torí pé wọ gan fúnra ó yẹ kó gbàdúrà.
You yourself, you ought to pray.
Ó yẹ kó wá àyè fún Ọlọ́run.
You need to create space for God.
Ṣọ́ra nínú ayé.
Be prepared.
Torí èké wòlíì pọ̀.
There are false prophets in the world.
Ṣùgbọ́n bó tilẹ̀ wù kí èké wòlíì pọ̀, àwọn ìránṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run ń lò, tí wọ́n gbé òtítọ́ dání, wọ́n sì wà nínú ayé.
No matter the amount of prophets in the world, there are still true prophets who God used that has the real word. They are still in the world.
Wọ́n lè má pọ̀.
They might not be money.
Lára wọn lèmi wà.
I am among them.
Má wàá sọ pé torí wòlíì kan ti gbá ọ lójú,
Don't say because prophet has duped you, you will not go to church.
o ò lọ ṣọ́ọ̀ṣì mọ́, o ò gbàdúrà mọ́, ó tiẹ̀ ti sú ọ.
You will not pray. You are even tired.
Má ṣe bẹ́ẹ̀ o.
Please don't do so.
Má jẹ́ kí ọwọ́ rẹ kí ó dẹ̀.
Do not let the hand be slack.
Túbọ̀ wá Ọlọ́run.
Please look for God.
Túbọ̀ gbàdúrà.
Please say pray.
Yóò sì gbóhùn rẹ ṣàṣẹ.
You will hear your voice.
Arán mi sí ọ láàárọ̀ yìí ni o.
I am sent to you this morning.
Má jẹ́ kí ọwọ́ rẹ kí ó dẹ̀.
Don't let the hand be slack.
Jésù Olúwa ó bá Pétérù pàdé.
Jesus our Lord. He met with Peter.
Pétérù ti fi gbogbo òru wá ẹja.
Peter has looked for a fish over the night.
Kò pa ẹja kankan.
He could not see any fish.
Jésù sọ fún un pé ó yá, tì í sí ibú.
Jesus met. He said, "Put it there."
Ju àwọ̀n rẹ sínú odò lẹ́ẹ̀kan sí.
Put your net into the river again.
Ó ní Olúwa, gbogbo òru ni mo ti fi ṣiṣẹ́.
He said, "The Lord," he said, "I have fished over the night. I fished all throughout the night."
Professional fisherman ni mí.
Peter was a professional fisherman.
Mi ò rí ẹja mú.
I could not see anyone.
Jésù ní tì í sí ibú.
Jesus said, "Put your net there.
Ó yá, lọ kó ọ̀pọ̀lọpọ̀.
Go and pack many."
Ó gbọ́, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀.
And he heard. And he did so.
Kò jẹ́ kí ọwọ́ rẹ̀ kí ó dẹ̀.
He never let the hands of the slack.
Ó dẹ̀ kó ọ̀pọ̀lọpọ̀.
And he packed bundles of fish.
Ìwọ náà, arán mi sí ọ láàárọ̀ yìí.
I'm sent to you this morning.
Eré ìje ìgbàgbọ́ yìí, má jẹ́ kó sú ọ.
Please, in this journey of faith, don't be tired.
Má jẹ́ kó rẹ̀ ọ́.
Don't be tired.
Bóyá ìwà tó rí nínú ìjọ tó ń lọ, tàbí lọ́dọ̀ ìránṣẹ́ Ọlọ́run kan tàbí èmi, ó ti mú ọ fẹ́ máa sọ ìrètí ìgbàgbọ́ nù.
Is it the character you see in the church or in that prophet you want to lose expectation.
Di òpó Kristi yìí mú.
Please hold on to Christ.
Má jẹ́ kí ọwọ́ rẹ kí ó dẹ̀.
Don't let the hand be slack.
Ohun tó ń béèrè yẹn, Ọlọ́run yóò ṣe é.
That which you are asking, God will do it.
Ohun tó ń béèrè yẹn, mo ní Jésù yóò ṣe é.
That which you are believing for, He will do it.
Yóò ṣe é.
He will do it.
Yóò ṣe é.
He will do it.
Yóò ṣe é.
He will do it.
A fẹ́ lọ gbàdúrà nìyẹn o.
You want to pray.
Bíbélì sọ, ó ní Olúwa ti mú ìdájọ́ rẹ̀ wọn ní kúrò.
The Bible said, He said the Lord has taken away that judgment.
Láti bẹ̀rẹ̀ láti fẹ́ lọ gbàdúrà.
You want to pray from that place?
Lórúkọ Jésù ní ìgbà mẹ́ta.
You call Jesus three times.
Wà ní bàbá mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé o rán ọ̀rọ̀ ìtùnú sí mi láàárọ̀ yìí.
You say, "My Father, I thank you because you have sent your word to please me.
Bàbá mi, mo dúpẹ́ o, torí o ti rán ọ̀rọ̀ ìtùnú sí mi láàárọ̀ yìí.
My Father, I thank you because you have sent your word to redeem me.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Prayers.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Torí pé o ti rán ọ̀rọ̀ ìtùnú sí mi O ṣé o, Bàbá mi, o ṣé o.
Torí pé o ti rán ọ̀rọ̀ ìtùnú sí mi láàárọ̀ yìí. Olúwa o ṣé o, Olúwa o ṣé o, gbọpẹ́ mi, gbà èmi, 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 gbọpẹ́ mi, gbà èmi. Bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí o rán ọ̀rọ̀ ìtùnú sí mi láàárọ̀ yìí. Olúwa o ṣé o, Olúwa o ṣé o, Olúwa o ṣé o. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Wàá sọ fún Ọlọ́run, Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ ìpẹ̀yìndà,
You will tell God, Lord, every sin,
every sin of backwardness, gbogbo ẹ̀ṣẹ̀ ìpẹ̀yìndà tí mo ti pẹ̀yìndà kúrò lọ́dọ̀ rẹ, Ọlọ́run, fàánú dáríjì mi.
every sin of backwardness, every sin of backwardness I have done for you, Lord, please have mercy.
Ó yẹ gbàdúrà bẹ́ẹ̀.
Prayers.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, gbogbo ẹ̀ṣẹ̀ ìpẹ̀yìndà èyí tí mo ti pẹ̀yìndà lẹ́yìn rẹ̀, Olúwa dáríjì
Olúwa dáríjì mi. Olúwa dáríjì mi. Ọlọ́run dáríjì mi.
Gbogbo ẹ̀ṣẹ̀ èyí tí mo ti fọwọ́ tí ẹ̀ kí n fọwọ́ Olúwa jàre, dáríjì mi.
Olúwa dáríjì mi. Olúwa dáríjì mi. Gbogbo ẹ̀ṣẹ̀ Gbogbo ẹ̀ṣẹ̀ ìpẹ̀yìndà, Olúwa dáríjì mi. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Múra láti gbàdúrà yìí o.
Be prepared to pray.
Ó ní Olúwa ti mú ìdájọ́ rẹ̀ wọn nì kúrò.
He said the Lord has taken away the judgment.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní gbogbo ìdájọ́ tí òkùnkùn ń ṣe lórí ọ̀rọ̀ ayé mi, tọ́nà mi fi ń dàrú, Olúwa fagilé ìdájọ́ náà.
Every judgment the evil are doing over my life, that my road is getting scattered. Lord, put an end to it.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Prayers.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Bàbá mi o,
My Father,
Gbogbo
gbogbo ìdájọ́ òkùnkùn lórí ayé mi, gbogbo ìdájọ́ òkùnkùn lórí iṣẹ́ mi, lórí ọmọ mi, Olúwa fagilé, Olúwa sọ di asán, Olúwa sọ di asán, Olúwa sọ di asán, Olúwa sọ di asán.
tí òkùnkùn lórí ayé gbogbo ìdájọ́ lórí ògo gbogbo ìdájọ́ òkùnkùn
Gbogbo ìdájọ́ òkùnkùn, gbogbo ìdájọ́ òkùnkùn, gbogbo ìdájọ́ òkùnkùn, Olúwa sọ di asán, Olúwa sọ di asán, Olúwa sọ di asán, Olúwa sọ́ di asán. Olúwa sọ́ di asán. Olúwa sọ́ di asán.
Lord, put an end to it.
Olúwa àdúrà Jésù Kristi Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Ẹ pè Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Ọlọ́run, nínú ìpàdé òkùnkùn tí wọ́n ti ń ṣe ìdájọ́ ìkà lé mi lórí, iná àti àrá, ó yá tú wọn ká níbẹ̀.
Lord, in the meeting of the wicked ones that have been judging against me, your fire and thunder, Let it scatter them.
Ó yá gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, bàbá mi o.
My Father.
Nínú ìpàdé òkùnkùn tí wọ́n ti ń ṣe ìdájọ́ ayé mi, iná àti àrá Olúwa, ó yá lọ tú wọn ká.
Use your thunder Scatter them.
Lọ tú wọn ká.
Use your thunder fire to scatter them. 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 Use your thunder fire to scatter them.
Tú wọn ká.
Use your thunder fire.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ọ̀rọ̀ Ọlọ́run yẹn sọ, ó ní Olúwa ti mú ìdájọ́ rẹ̀ wọn nì kúrò.
He said the Lord has taken away the judgment.
Ó sì ti ti ọ̀tá rẹ̀ jáde.
He has cast out the enemy.
Ó ti ti ọ̀tá rẹ̀ jáde.
He has cast out the enemy.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní ogun kógun tó wà nínú ayé mi, èyí tó ń da ìrìn àjò ayé mi rú, Olúwa tí ogun náà jáde láàárọ̀ yìí.
He said every battle in my life that is disturbing my journey, Lord, push away that journey.
Ó yá gbàdúrà.
Prayer.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, bàbá mi o.
My Father.
Ogun kógun tó wà nínú ayé mi tó ń da ọ̀nà mi rú, Olúwa tí ogun náà jáde. Olúwa tí jáde. Olúwa tí jáde. Olúwa tí jáde. Olúwa tí jáde. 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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Ọ̀rọ̀ Ọlọ́run yẹn tẹ̀síwájú ní ọba Ísírẹ́lì.
He said the King of Israel, the Lord is in the midst.
Olúwa ń bẹ ní àárín rẹ. Ìwọ kì yóò rí ibi mọ́.
You shall not see evil anymore.
Ìwọ kì yóò rí ibi mọ́.
You shall not see evil anymore.
Lórúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Ogunkógun tó wà nínú ayé mi, àti ogunkógun tí ọ̀tá fi ń jà mí, tí ojú mi fi ń rí ibi láyé, irú ogun bẹ́ẹ̀ mú kúrò nínú ayé mi.
Every battle in my life, every battle the enemy is to torment my life, I'm seeing evil. Such battle. Lord, take it away in my life.
Ó yá gbàdúrà.
Prayer.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, bàbá mi o.
Ogun
Ogun kógun tó wà nínú ayé
Every battle in my life.
Ogunkógun tí ọ̀tá fi ń jà mí, tó ń jẹ́ kí ojú mi máa rí ibi nínú ayé, Olúwa mú ogun náà kúrò. Olúwa mú kúrò. Olúwa mú kúrò. Olúwa mú ogun náà kúrò. Olúwa mú ogun náà kúrò. Olúwa mú ogun náà kúrò. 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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus.
A ó gbàdúrà yẹn ní ìgbà méjì sí.
We will pray that prayer once again.
Wà ní ogunkógun tí ọ̀tá fi ń ja ayé mi.
Every battle the enemy is to torment my life.
Ogunkógun tí ọ̀tá fi ń ja ìgbéyàwó mi.
Every battle the enemy is to torment my marriage.
Ogunkógun tó fi ń ja iṣẹ́ mi.
Every battle the enemy is to torment my work.
Tó ń jẹ́ kí ojú mi máa rí ibi.
That is making me to weep.
Olúwa mú ogun náà kúrò nínú ayé mi.
Lord, put an end to that battle.
Má jẹ́ kí n rí ibi mọ́.
I don't let me see that battle again.
Ó yá gbàdúrà.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, bàbá mi o.
Ogun
Ogun kógun tí ọ̀tá fi ń ja Tó fi jẹ́ kójú mi máa rí Olúwa
tí ọ̀tá fi ń ja ayé mi. Ogun kógun tí ọ̀tá fi ń ja iṣẹ́ mi. Ogun kógun tí ọ̀tá fi ń ja ìgbéyàwó mi. Tó ń jẹ́ kí ojú mi máa rí ibi. Olúwa mú ogun náà kúrò láyé mi. Má jẹ́ rí ibi mọ́. Mú ogun náà kúrò láyé mi. Má jẹ́ rí ibi mọ́. Mú ogun náà kúrò láyé mi. Má jẹ́ rí ibi mọ́. Mú ogun náà kúrò láyé mi. Má jẹ́ rí ibi mọ́. Mú ogun náà kúrò láyé mi. Má jẹ́ rí ibi mọ́. Mú ogun náà kúrò láyé mi. Má jẹ́ rí ibi mọ́. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Ó gbàdúrà yẹn fún àwọn ọmọ rẹ.
You pray for your children.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan ṣo péré.
Call Jesus once more.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Ogunkógun tí ọ̀tá fi ń ja àwọn ọmọ mi, tí ojú mi fi ń rí ibi lórí àwọn ọmọ mi.
Every battle the enemy is to torment my children, that is causing me to weep over my children.
Ogun náà lónìí, Olúwa ṣẹ́ wọlẹ̀.
Lord, such battle, Lord, put an end to it.
Má jẹ́ n rí ibi mọ́ lórí ọmọ.
I refuse to see that battle.
Ó yá gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù.
Bàbá mi o. Ogun kógun
Ogun kógun tí ọ̀tá fi ń ja àwọn ọmọ mi, tójú mi fi ń rí ibi. Olúwa.
Dìde. Fòpin sí ogun náà. Má jẹ́ rí ogun náà mọ́. Má jẹ́ rí ogun náà mọ́. Má jẹ́ rí ogun náà mọ́. Olúwa, má jẹ́ rí mọ́. Ọlọ́run, má jẹ́ rí mọ́. Olúwa, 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 má jẹ́ rí mọ́. Ó yá, ó yá, sọ̀rọ̀. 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 Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Hear our prayer, Jesus.
Gba eléyìí báyìí.
Pray this one.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Ogunkógun tí ọ̀tá tọ́jú sínú ayé mi, tó ní kí n máa bójútó, tójú mi ṣe ń rí ibi.
every battle they may have kept in my life that has to be not, that have caused me to weep.
Ogun náà lónìí, Olúwa gbá wọlẹ̀.
Lord, that battle, put an end.
Kójú mi má ṣe rí ibi mọ́.
I refuse to weep.
Ó yá, gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, bàbá mi o.
Father, every battle
Ogun
tí ọ̀tá tọ́jú pamọ́ sínú ayé mi, tó ní kí n máa bójútó.
Bójútó.
Bẹ́ẹ̀ lónìí.
Tí ojú mi fi ń rí ibi. Irú ogun bẹ́ẹ̀ lónìí. Olúwa mú kúrò. Má jẹ́ ríbi mọ́. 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 Olúwa mú kúrò. Má jẹ́ ríbi mọ́.
Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní èèwọ̀ ògo.
He said,
Èèwọ̀ ògo tí ọ̀tá fún mi jẹ.
About abomination of progress.
Èèwọ̀ ògo tí ọ̀tá fún mi jẹ.
Forbidden progress that the enemy has given to me.
Tó da ìrìn àjò ayé mi rú.
That is scattering my journey.
Olúwa, dáná sun.
Lord, put an end to it.
Ẹ gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, bàbá mi o, èèwọ̀ ògo tí ọ̀tá fún mi jẹ, èyí tó ń da ìrìnàjò ayé mi rú. Olúwa, ó dáná sun, dáná sun, dáná sun, dáná sun.
Olúwa, dáná sun.
Èèwọ̀ ògo tí ọ̀tá fún mi jẹ tó ń da ìrìnàjò ayé mi rú. Olúwa, dáná sun, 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 dáná sun.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Àmín.
Mo fẹ́ kó gbàdúrà yìí dáadáa o.
I want you to pray very well.
Àlá ìpadà sẹ́yìn
Dream of backwardness in my life
nínú ayé mi, èyí tó mú ibi wọnú ayé mi.
that have bring sorrow into my life.
Olúwa, fagilé àlá náà lónìí.
Put an end to that dream.
Ó yá, gbàdúrà.
Yes.
Orúkọ Jésù.
Bàbá àlá ìpadà sẹ́yìn tó mú ibi wọnú ayé mi.
Bàbá mi o, Ayé mi.
Olúwa, fagilé.
Lóde. Olúwa, fagilé, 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 Olúwa, fagilé, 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 fagilé.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Àmín.
A ó lọ gbàdúrà yẹn ní ìgbà kejì.
We'll pray that prayer again.
Lójú àlá ni wọ́n ti ń gbé ibi wọnú ayé ẹlòmíì.
In dream life, they put sorrow in one's life.
Nígbà tílẹ̀ bá mọ́ tán, ibi yẹn á dẹ̀ farahàn.
Once in the morning, that sorrow will begin to showcase.
Ẹ pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Àlá ìpadà sẹ́yìn.
Dream of backwardness.
Àlá tí máa ń lá tó máa ń mú ibi wọnú ayé mi.
That dream I will dream that brings sorrow into my life.
Ọlọ́run, dìde fagilé lónìí.
Lord, arise and put an end to it.
Ó yá, gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, bàbá mi o, Aláìpadà sẹ́yìn tí máa ń lá tó mú
My Father. Dream of backwardness.
Máa ń lá Máa mú ogun wọnú ayé mi.
ayé mi. Lóde.
Olúwa, dìde.
Fagilé, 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 Olúwa fagilé, Jésù fagilé, Jésù fagilé, Olúwa fagilé.
Ó yá, Fún àdúrà Jésù Olúwa wa.
Àmín.
Àlá lẹlòmíì ńlá tí wọ́n dẹ̀ ju ogun sínú ayé rẹ̀.
Many will dream and they put battle into their life.
Yá gbà á nígbà kan sí.
Let's pray it again.
Àlá ìpadà sẹ́yìn tí mo máa ń lá tó ṣílẹ̀kùn fún ogun láti wọnú ayé mi.
Dream of backwardness that open room for battle to come to my life.
Olúwa, fagilé.
Lord, put an end to it.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Lord Jesus, Prayers.
Ó yá, sọ́ di àdúrà.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, bàbá mi o, aláìpadà sẹ́yìn, Èyí tí Èyí tó mú ogun wọnú ayé mi.
Aláìpadà sẹ́yìn. Èyí tí mo máa ń lá. Ó ṣílẹ̀kùn fún ogun sínú ayé mi.
Èyí tó ṣílẹ̀kùn fún ogun ayé mi. Olúwa fagilé, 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 Olúwa, fagilé, Jésù, fagilé, Olúwa, fagilé, Jésù, fagilé, Olúwa, fagilé, Jésù, fagilé, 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 fagilé.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Àmín.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Ogun kógun tó máa ń dojúkọ àwọn ọmọ ológo nílé bàbá mi.
Every battle that torment the glorious one in my father's house.
Èmi rìn kọjá lórí ogun náà.
I pass over that battle.
Ó yá gbàdúrà bẹ́ẹ̀.
Yes.
Orúkọ Jésù.
Bàbá mi o.
Ogun kógun tó máa ń dojúkọ ọmọ ológo nílé bàbá mi. Láti òní, èmi rìn kọjá lórí ogun náà. Mo bọ́ sí ní ogun náà. Mo rìn kọjá ní ogun náà. Mo rìn kọjá ní ogun náà.
I bypass I pass over it.
Mo rìn kọjá lórí ẹ̀.
I pass over it. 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 I pass over it.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, Jesus our Lord.
Ó gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí o.
You pray that prayer once more.
Àwọn ọmọ ológo lógun máa ń jà jù láyé.
The glorious one that battle torment most.
Ṣùgbọ́n tí wọ́n bá ti rí àdúrà yìí gbà tó jẹ́ kí ọwọ́ rẹ̀ ó dẹ̀.
But once you can pray this prayer, that you never allow your hand to be slack.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Ogun tó máa ń ja àwọn ọmọ ológo nílé bàbá mi.
The battle that torment the glorious one in my father's house.
Èmi rìn kọjá lórí ogun náà.
I pass over that battle.
Ogun náà ò tún jà mí mọ́.
That battle will not fight me again.
Ó yá gbàdúrà.
Prayer.
Orúkọ Jésù.
Bàbá mi o.
Ogun tó máa ń jà ọmọ ológo
Ogun tó máa ń jà àwọn ọmọ ológo nílé bàbá mi. Èmi rìn kọjá lórí ogun náà. Mo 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 rìn kọjá lórí ogun náà.
I pass over that battle. I pass over that battle. I pass over that battle. I pass over that battle.
Mo rìn kọjá lórí ogun náà. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Àmín.
Kí orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Mú ọ̀rọ̀ rẹ ṣẹ nínú ayé tèmi náà.
Bring the expectation of you over my life.
Olúwa mú ọ̀rọ̀ rẹ ṣẹ.
Lord, bring your word Yes.
Ó yá gbàdúrà.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
Mú ọ̀rọ̀ rẹ ṣẹ nínú ayé tèmi náà. Mú ọ̀rọ̀ rẹ ṣẹ nínú ayé tèmi náà. Bàbá mi o. Mú ọ̀rọ̀ rẹ ṣẹ nínú ayé mi náà. Mú ọ̀rọ̀ rẹ ṣẹ nínú ayé mi náà. Bàbá mi o. Mú ọ̀rọ̀ rẹ ṣẹ nínú ayé mi náà. Mú ọ̀rọ̀ rẹ ṣẹ nínú ayé mi náà.
Over my life.
Bàbá mi, mú ọ̀rọ̀ rẹ ṣẹ.
Let it come to pass. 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 Let it come to pass.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Àmín.
Àdúrà wa kù mẹ́rin.
We have four more prayers to pray.
Mo fẹ́ kó o fi ìtara gbàdúrà.
I want you to pray with seriousness.
Tí ọmọ léèwé bá lọ léèwé tó graduate, ìyanu tó kàn náà ni pé kó ríṣẹ́ aláyọ̀.
Once you're a graduate, the next testimony is for you to say secure a job.
Bí obìnrin bá ṣe ìgbéyàwó, ìyanu tó kàn náà ni kó lóyún kó bímọ.
Once a lady got married, the next step is for you to give birth.
Bọ́ ìyanu wo ló kàn nínú ìrìn àjò tiẹ̀ náà?
Now, what is the next step in your life?
Mo fẹ́ kó o béèrè fún ìyanu yẹn.
Well, I want you to request for that.
Orúkọ Jésù nígbà méje ló máa pè.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Ìyanu tó kàn nínú ìrìn àjò ayé mi.
The next journey in my life, Lord, do it for me.
Olúwa ṣe fún mi kíákíá. Ó yá gbàdúrà.
Yes.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ìyanu tó kàn nínú ìrìnàjò ayé mi.
Next in the journey of my life.
Ṣe, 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 ṣe fún mi, ṣe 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 ṣe fún mi, ṣe
Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Ẹ pé Jésù lẹ́ẹ̀kan tó wà ní bàbá mi o.
Call Jesus, say, my Father.
Lọ́dọ̀ àwọn olóore tí wọ́n ti gbàgbé mi.
Among my benefactors who have forgotten Lord, arise.
Olúwa dìde. Ṣí ìwé ìrántí fún mi níbẹ̀.
Open my book of remembrance here.
Ó yá gbàdúrà.
Orúkọ Jésù.
Bàbá
Mi o. Lọ́dọ̀ àwọn olóore tó ti gbàgbé mi. Olúwa dìde.
Lord, open my book of remembrance. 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 Open my book of remembrance.
Ṣí fún mi.
Ṣí fún mi níbẹ̀.
Jésù Olúwa wa.
Jesus, our Lord.
Wàá pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus once.
Olúwa, ogun tó wà nínú ayé mi tí ò fún èmi náà lọ́rọ̀ sọ.
Say, every battle in my life that is not giving me way.
Olúwa, ṣẹ́ ogun náà wọlẹ̀ lónìí.
Lord, put an end to that battle so that I can have testimony in my father's house, in my mother's house.
Kí èmi náà lè lẹ́nu ọ̀rọ̀ nílé bàbá, nílé ìyá. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Yes.
Orúkọ Jésù. Bàbá mi o, ogun tó wà nínú ayé mi tí ò fẹ́ mi náà ní ọ̀rọ̀ sọ. Olúwa, lónìí mú ogun náà kúrò nínú ayé mi kí n lè ní ọ̀rọ̀ sọ nílé bàbá, nílé ìyá, kẹ́nu mi lè gbọ̀rọ̀. Olúwa, ogun náà kúrò nínú ayé mi. Kúrò, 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 kúrò.
Mú ogun náà kúrò nínú ayé mi. Mú ogun náà kúrò nínú ayé mi.
Jésù.
Mú ogun náà kúrò nínú ayé mi. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen.
Wàá pe orúkọ Jésù lẹ́ẹ̀kan, àdúrà tó kẹ́yìn rèé.
Call Jesus once.
Wàá ní bàbá mi o.
Say, my Father.
Nínú ìrìn àjò mi lọ́sẹ̀ yìí, nínú ìrìn àjò mi lóṣù yìí, àti nínú ìrìn àjò mi lọ́dún yìí, ẹ fi àwọn ènìyàn rere yí mi ká.
In my journey this week, in my journey this month, in my journey this year, Lord, surround me with great people.
Ó yá, gbàdúrà.
Orúkọ Jésù.
Bàbá mi o.
Nínú ìrìn àjò mi lọ́sẹ̀ yìí, nínú ìrìn àjò mi lóṣù yìí, nínú ìrìn àjò mi lọ́dún yìí, ẹ fi àwọn ènìyàn rere yí mi ká.
Lóṣù lọ́dún yìí,
Olúwa, fi mi ká. Ìrìn àjò mi lọ́sẹ̀ yìí, ìrìn àjò mi lóṣù yìí, ìrìn àjò mi lọ́dún yìí, bàbá mi ò, ẹ fi àwọn ènìyàn rere ẹ fi yí mi ká, ẹ fi yí mi ká, àwọn ènìyàn rere, ẹ fi yí mi ká, àwọn ènìyàn rere, ẹ fi yí mi ká.
Jésù Olúwa wa.
Àmín.
Tẹ ọwọ́ rẹ méjèèjì.
Stretch forth your hand.
Máa wí tẹ̀lé mi.
Say after me.
Ire tó ju òrírí gbé lé mi lọ́wọ́.
Ire tó ju òrírí gbé lé mi lọ́wọ́.
Ògo tó ju ògo lọ gbé pàdé mi.
Ògo tó ju ògo lọ gbé pàdé mi.
Kí má bàa wáyé lásán o.
Kí má bàa wáyé lásán o.
Kí má bàa sìn ọ́ lásìnù.
Kí má bàa sìn ọ́ lásìnù.
Kí má bàa sí nínú ẹgbẹ́ aládùúrà aláṣọ pípọ́n.
Kí má bàa sí ní ẹgbẹ́ aládùúrà aláṣọ pípọ́n.
Májẹ̀mú ayọ̀ tó bá mi dá òun ṣẹ.
Májẹ̀mú ayọ̀ tó bá mi dá òun ṣẹ.
Ire
tó ju òrírí gbé lé mi lọ́wọ́. Ògo tó ju ògo lọ gbé pàdé mi. Kí má bàa wáyé lásán o. Kí má bàa sìn ọ́ lásìnù. Kí má bàa sí nínú ẹgbẹ́ aládùúrà aláṣọ pípọ́n. Májẹ̀mú ayọ̀ tó bá mi dá o
Ṣẹ. Bàbá, ní orúkọ Jésù.
Àmín.
Ó jù bẹ́ẹ̀ lọ, ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ọlọ́run ìyanu, wa gbé ọ̀gá.
God of miracle will exalt you.
Fún ọ̀rọ̀ rẹ tẹ́ ti sọ jáde.
For your words you have sent forth.
Fún àdúrà tá a ti gbà.
For prayer we have prayed.
Ọlọ́run, gba ọpẹ́ wa.
Lord, receive my thanks.
Ògo ni forúkọ rẹ.
Hallelujah.
Kọ́ nínú ọ̀rọ̀ rẹ pé Olúwa ti mú ìdájọ́ rẹ wọ́n ní kúrò.
Said in your word, said you are putting an end to the judgment.
Ó ti ti ọ̀tá rẹ jáde.
He has cast out the enemy.
Mo ń gbàdúrà fún ọ.
I am praying for you.
Ẹnikẹ́ni, ẹ̀dákẹ́dá tó dúró sínú ayé rẹ, tó fogun jà ọ́, ìjì Olúwa, ìjì Olúwa, ó yá kó gbárù ẹni bẹ́ẹ̀ lọ.
Anyone, any spirit that is standing in your life, tormenting with battle. The storm of God. The storm of God. Let us locate that person.
Ogun ọlọ́jọ́ pípẹ́ yẹn tí ò fún ẹ lọ́rọ̀ sọ lónìí, agbára Ọlọ́run kó tì jáde kúrò nínú ayé rẹ.
Every ancient battle that is not giving testimony. Today, the power of God will push out of your life.
Àwọn ìyanu tó ti yẹ kó ṣẹlẹ̀ tipẹ́ tí ò ṣẹlẹ̀ láti ìjáde lọ àdúrà yìí, àwọn ìyanu náà, Olúwa fàyè gbà wọ́n nínú ayé rẹ.
Those miracles that ought to happen in your life. As the end of the prayer, those miracles, let God permit it.
Olúwa fàyè gbà wọ́n.
Lord, permit it in your life.
Ọ̀rọ̀ Ọlọ́run sọ, ó ní ìwọ kì yóò rí ibi mọ́.
The word of the Lord said, you will not see evil anymore.
Ogun tí ọ̀tá fi ń jà ọ́, tí wọ́n fi ń ja ilé rẹ, tí wọ́n fi ń ja iṣẹ́ rẹ, tí wọ́n fi ń ja ìgbéyàwó rẹ, tí wọ́n fi ń ja àwọn ọmọ rẹ, tí ojú rẹ fi ń rí ibi.
Every battle enemy should torment you. Used to torment your life. Used to torment your work. Used to torment your marriage. Used to torment your children. That cause you to see sorrow.
Tó bá rí àmì méje ṣe, irú ogun bẹ́ẹ̀, Olúwa gbẹ́sẹ̀ lé.
If you can say seven amen, such battle.
Àmín, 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 àmín ní orúkọ Jésù.
Bí a ti wí, àṣẹ́gun kò ní yí padà.
As we have said authority So shall it be.
Jésù Olúwa wa.
Jesus, our Lord.
Àmín ní orúkọ Jésù.
Wo ará nínú Olúwa, nínú ìjọ Ọlọ́run àti gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, nǹkan méjì la máa ṣe tá a máa fi kú.
My dear brothers in the Lord, in the church, as a child of God, we will do two things with
Èèyàn á máa dáwó nínú ìjọ tí ó fi kú ni.
You will keep to contribute
Bẹ́ẹ̀ ni èèyàn máa gbàdúrà tó máa fi kú ni.
and you keep praying till you die.
Má ṣe jẹ́ kí ọwọ́ rẹ ó dẹ̀ o.
Please don't let your hand be slack.
Nígbà tó bá lọ Ń sùn, ìgbà náà ni ọ̀tá máa ń gbógun o.
Once you go and sleep, that is when the enemy bring battle.
Sátánì kì í lọ sí holiday.
Satan does not go for vacation.
Jọ̀ọ́, rí i pé òun gbàdúrà déédéé.
Just make sure you are praying.
Fi àdúrà ìránṣẹ́ sí àwọn ènìyàn rẹ bí a ti máa ń ṣe.
Send for your prayer to your people as you usually do.
Èmi ní olùṣọ́ àgùntàn Túndé Bámigbóyè.
I am Pastor Tunde Bamigboye.
Fún ìrànlọ́wọ́ àdúrà, o lè pè sórí nọ́mbà yìí: 080 238 126 85.
For prayer, you can call us 080 238 126 85.
Fún àwọn àdúrà wa mìíràn, o lè lọ sórí YouTube, kó o tẹ Pastor Túndé Bámigbóyè.
For series of our prayers, go to our YouTube, type Pastor Tunde Bamigboye, and you bring our series of our prayers.
A gbé àwọn àdúrà wọ̀nyẹn jáde. Over 60 prayers ló máa rí ń bẹ̀.
We have 60 prayers. You will see there.
Èyí tó bá bọ́ ogun ayé rẹ̀ mú, kó o gbà á.
Anyone that suits you, pray.
Ọ̀fẹ́ ni.
It is free.
Ọ̀fẹ́ nìgbàlà.
It is free.
Rí i pé o dira rẹ lámùrè.
Make sure you pray.
Àdúrà nígbà gbogbo.
Make sure you pray.
Tó bá fẹ́ darapọ̀ mọ́ wa lórí Facebook fún àdúrà ojoojúmọ́, wàá lọ ṣe àwárí Yorùbá Prayer Team.
If you want to join us on Facebook for daily prayers, you go and search Yoruba Prayer Team and you send forth your name and will join you.
Wàá dẹ̀ forúkọ rẹ ṣọwọ́. À á gbà ọ́ síbẹ̀. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, má ṣe jẹ́ kí ọwọ́ rẹ kí ó dẹ̀.
Till next week, please don't let your hand be slack.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àmín.